Kògókògó.
Àìtìnú bẹ mọ́ wá sí ìlú bẹ lọ́wọ́ lọ́wọ́.
Lóhùn agogo.
Ọba ìlú tó lànà tó
Ẹ kú ilé làkàrà lé.
lé wá sí ìlú tó lọ́jọ́ gbogbo. Alábínú àmọ́ àṣàṣì.
Ẹ rìn wá.
Torí pé ṣe lè rí ọmọ gbọ́dọ̀ lọ́wọ́ bá ní.
Làkàrà ọ̀nà. It's another Thursday on this program.
Fọlọ́run bá. Ọlọ́run ayọ̀.
Lórí ètò Ẹkú Ìyànjú.
Ọlọ́run ayọ̀ mo wojú ẹ o. Bàbá wa ṣe tàwa bàbá ọ̀rọ̀ wa kò dayọ̀. Tètè bá wa ṣe. Kójú bá ṣe tì mí o. Kó bá mi ṣe.
Wọ́n bí èmi àtẹ̀yìn.
Ẹ̀dá ló ń sáré.
Àdélé ayé tán.
Ṣé bí final decision pẹ̀lú ọwọ́ Ọlọ́run.
Abálà lọ́wọ́ wa. Ìlà la bá lọ́wọ́ àmẹ́ni tó kọ́.
Jọ̀wọ́ má ṣe jẹ́ kọ́ta bèrè pé mo lọ́lọ́run tèmi wà.
Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Má lè fi máa tó ti lọ́jọ́ gbogbo. Mo wá jíjẹ mímu lọ lónìí o. Ìpadàbọ̀ mi Elédùmarè má jẹ́ káwọ́ kó ló fi fọ́.
King K1. Ìyẹn la fi wọlé láṣálẹ̀.
Ká má ṣe pàdé ohun tí ó jẹ wá. Ìwọ ló ní ká béèrè pé wọ́n Elédùmarè bàbá wa fàṣẹ sí.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò la rí yín ò, ẹ káàbọ̀.
Ṣẹ́gun ṣẹ́gun owó yúro. Bàbá mi ṣe tèmi bàbá.
Irun la bá lórí àmọ́ bó ṣe ń wù ú.
Tètè bá mi ṣe.
Ara títóbi Ọlọ́run ọba òkè ni.
Kó bá mi ṣe.
Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Ibẹ̀ nìkan gbé sáré owó. Lọ́kàn gbé sunkún ọmọ ọ̀hún. Bẹ́ẹ̀
Ìwọ tó gbàgbọ́ pọ́lọ́run ọba wà,
àfíà. Èmi lè gbàgbọ́ láwọn bá gbọ́ wá sí òkú tí bá wà.
ò ń ṣera rẹ ni o.
Ká ṣe wérewére ká bá wọn lọ.
Mr. Abbey
Ká bá wọn lọ. Ká ṣe
Solo Adé, ẹ káàbọ̀, welcome to the program.
Ká bá wọn lọ.
Lórí ètò Ẹkú Ìyànjú. Bàbá ló ń tá ló ti wà lórí ẹ̀rọ agbágbé, òun ló jẹ́ kẹ́ ẹ máa wò mí kedere.
Ṣe wérewére ká bá wọn lọ. Ṣe wàràwàrà ká bá wọn lọ. Ó wá ní láìlò láìlò. Ó wá ní láìlò láìlò. Àlọ́ mi àlọ́ láìlò. Àlọ́ mi àlọ́ láìlò. Àlọ́ mi lákàrà láìlò. Aṣáájú ọmọdé láìlò. Délé ló tún parọ́ láìlò.
À ń fẹlẹ́ ìkíra wa ni pé ẹ kúlé látàárọ̀.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Nàìjíríà máa ní mí. I pledge to Nigeria,
Mr. Wale, welcome to the program.
To be faithful, loyal and honest.
Lórí ètò Ẹkú Ìyànjú.
Tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Nàìjíríà máa ní.
Ọlọ́run ọba tó ti yó ká tó gbóúnjẹ kaná, ògo ní fowókọ rẹ̀.
Upon honor and glory. Kò síbi
Mo délé ayé, àwọn bàbá bàbá ńlá mi wọ́n yìn ọ́.
fọwọ́ sọ̀yà. Ọmọ Nàìjíríà máa
Àwọn bàbá bàbá ńlá mi wọ́n fayé lẹ̀ lọ.
My country.
Àtúnyìn ọ́ náà ni. Ìyìn rẹ̀ ò lè tán lẹ́nu mi, ògo ní fowókọ rẹ̀.
Fọwọ́ sọ̀yà. Ọmọ Nàìjíríà máa ní mí.
Orí ètò ẹkú ìyànjú, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn?
Uphold our honor and glory.
Ẹ kú iṣẹ́ látàárọ̀.
Ibikíbi tí mo rè.
Ẹ kú kó wá.
Èmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Nàìjíríà máa ní mí.
Ọmọ ìlú bo ni wọ́n ń ṣe?
My country, to be faithful, loyal and honest. Kò sí ibikíbi tí
Orí atẹ́gùn,
èmi ò ní
ilé agodo, bàbá ló ń ta, ibẹ̀ la wà.
Nàìjíríà ló, Afro Nàìjíríà ni mo ṣàyè wá.
Òṣìlúyà. Àṣìlúyà bóyá lórí la máa ń jì.
Ẹ
Ó dẹ̀ tún lè jó nílùú tó lù kúrò ní.
Ẹ̀hẹ́.
Bàbá ti kọ sí fèrè.
Sidon Papa.
Nàìjà kò sábà tí ò dá ó lè jẹ́jọ́ ẹ̀ burúkú. Ó ṣèjọba ìlú bó ṣe ti ìkọ̀rọ̀ yàrá. Àwọn alátìlẹyìn ló lágbára jù níjọba.
Kọ̀rọ̀ tí bo lẹ́yìn ń ṣe?
Àní Afro Nàìjíríà ló, Afro Nàìjíríà ni mo ṣàyè wá.
Òṣìlúyà. Àṣìlúyà bóyá lórí la máa ń ṣìyàn o. Ó dẹ̀ tún lè jó nílùú tó lù kúrò ní. Ló sábà mọ́ tá bá ti fọ́ sí fèrè. Ló bọ́ síta nílùú Nàìjà. Kò sọ́ba tí ò dá ó lè jẹ́jọ́ ẹ̀ burúkú. Ó ṣèjọba ìlú bó ṣe ti ìkọ̀rọ̀ yàrá. Àwọn alátìlẹyìn ló lágbára jù níjọba.
Mr. Abe Owokoya, welcome to the program.
Tìbílẹ̀ ni, tìpínlẹ̀ ni, orílẹ̀-èdè ni, olórí jẹ́ nílùú.
Nàìjà ìmí àṣẹ dáadáa kú kó ṣe dé.
Ẹ àníkàfẹ́lẹ́ ìlò láṣàlẹ̀ yìí ni.
Olórí ṣiṣẹ́ ní wa.
A fi ń rán yín létí
Ilé àtẹ̀yìn tí ò ṣe rárá.
àṣà wa.
Wọ́n bá kígbe wípé jọba rú ẹ̀ ò dá.
Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá.
Torí pé mi ò rí wọn tán.
Abala méjì lètò yìí máa máa pín sí.
Ṣe burúkú. Bó ṣe jọba ìlú bó ṣe ti.
Ẹ kú ìyànjú àti abala ẹ̀fẹ̀ kékeré.
Wọn látìlẹ́yìn ló lágbára.
Àní bọ́lórí jẹ́ ní Nàìjà o, tìbílẹ̀ ni, tìpínlẹ̀ ni, orílẹ̀-èdè ni, olórí jẹ́ ní.
Olórí ibo lẹ́yìn ń ṣe?
Ìní àṣẹ dáadáa kú kó ṣe délẹ̀ o. Ìní ò ní ṣe dáadáa tó lórí ṣiṣẹ́ ní wa. Àtẹ̀ tó ṣe díẹ̀ àtẹ̀tí kò ṣe rárá. Ìlú bá kígbe wípé jọba rú ẹ̀ ò dá. Èmi ò ní sọ́rù ẹ̀ torí pé mi ò rí wọn tán. Kò sábà tí ò dá ó lè jẹ́jọ́ ẹ̀ burúkú. Bó ṣe jọba ìlú bó ṣe fi ìkọ̀rọ̀
Àwa gan bá ṣe wà ní agodo là ń jó o.
lágbára jù níjọba.
Káńtà bí ẹni wọ̀nla, èèyàn mọ̀lá, káṣe tó tọ́ káyé lè dọ́gba.
Torí bá ṣe bàjẹ́ kó lọ fi síbi kan. Tọkọtọkọ wà lọ́kọ̀ tí ẹ bá mọ̀
Àǹfààní wà láti polówó ọjà yín.
ní lọ́jọ́ ọ̀la. Insecurity tó máa máa fà ló fà yìí.
Owó péréte. Ẹ má jẹ́ kẹ́rù báyìí.
Káńtà bí ẹni wọ̀nla, èèyàn mọ̀lá, káṣe tó tọ́ káyé lè dọ́gba.
Ẹ̀rọ ọmọdé ìbí.
Lọ fi síbi kan. Tọkọtọkọ
Ṣé nítorí ètò ẹkú ìyànjú náà ló ti ń géèdì báyìí?
lọ́la tó mọ yín lọ́jọ́ ọ̀la.
Kò mọ̀ túmọ̀ tó rìn yín sọ ṣùgbọ́n ń géèdì.
Ìdí Boko Haram tó ju àdó olóró.
Èyí ẹ gbórí yín o.
Káyé sọ pé Nàìjà o.
Boko Haram tó ń jàdó olóró.
Kájọjọ ọmọ Nàìjíríà rere.
Má jẹ́ kó ka ẹ̀ mọ́.
Kíkáyé máa tòkè lójú.
Ẹ̀mí ẹ̀ ṣe iyebíye.
Ire Jerusalem o, kò ṣe rere síbẹ̀.
Kí ló ń ṣe níbi tó léwu?
Àníkáyé sọ pé Nàìjà o, kò má lè dá.
Old court làwà ń bí.
Ọmọ Nàìjíríà rere.
Ẹ bá fẹ́ polówó ọjà yín.
Ẹni fẹ́ rere ire Jerusalem o, kò ṣe rere síbẹ̀.
Ẹ kọ̀wé ránṣẹ́ sí baba ló ń ta. Yóò gbé yín sáyé kedere.
Àbọ̀ ọ̀rọ̀ ni.
Ibi tẹ́ ẹ̀ lérò rẹ̀ ti bára yín.
Ní olórí ọ̀dà, ìwọ tó sọ pé olórí.
Aya rẹ̀ náà wà ń bẹ̀.
Ìgbà tí ló ti kó kan níbi pé.
Ẹ̀ ń bi mí pé kí lòun ń ṣe.
Ìwọ tó lè jọmọ ẹ̀yìn rere.
Bàbá aya ló ń ta.
Tí wọ́n ṣe sí dẹ́pọ̀ yẹn, kí la rí dájú.
Ká tó wáyà ká lọ́ wáyà pọ̀. Òní bàbá ló ń tà ń ṣe.
Àbọ̀ ọ̀rọ̀ ni. Káyé sọ pé
Olórí olórí
Aya bàbá ló ń tà ń tiẹ̀.
pé olórí olórí ọ̀dà. Ìgbà tí ló ti kó kan.
Àwọn ń bẹ lọ́wọ́ òkè.
Ìwọ tó
Ẹ mọ tóbìnrin ń ṣe o.
ọlọ́pàá
Wọ́n ti fi tọ́ wa lẹ́nu wò ká tó bọ́ sórí ètò.
Pé wọ́n máa padà ṣe rere.
Ẹ̀fọ́ sí ń rùn lẹ̀gúsí gan òórùn rẹ̀ ń bolẹ̀.
Kékèké ló kọ́ bá wa ní.
Mo ti sọ fún wọn kí n tó dórí ètò. Mo ní màá gbé wọn sáyé. Eré ni wọ́n pè é. Òun rèé, mo gbé wọn síta kedere.
Kékeré máa ní.
Jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, gbogbo ẹ̀ ló kún síbí. Inú stúdíò la wà ń sàlẹ̀ ń bí. Tẹ bá fẹsẹ̀ kọ́ wáyà, inú apọ́ọ̀tì ẹ̀fọ́ lẹ́ẹ̀tì bá mú yín o.
Aláìbìkítà ló kó bá wa ní Nàìjà.
Ọlọ́run ọba ò wá gbà wá lọ́wọ́ àwọn méjèèjì. Wọ́n pọ́pùlà gan, ibi gbogbo lẹ́ẹ̀tì máa rí wọn.
Ní àìbìkítà ló kó bá wa ní Nàìjà. Káyé gbarúfin sínú oníbodè mọ́kòdá. Káyé máma láwọn oníbodè náà dá. Kò sálábọ̀dé nínú
Ara iṣẹ́ wọn là ń lò lọ́wọ́lọ́wọ́ lórí ètò.
Better.
Wọn lè já yín kulẹ̀.
Nigeria go good o.
Ẹ̀hẹ́n.
Nigeria go better.
Nàìjíríà go good o.
Nigeria go better. Nigeria go good o. Nigeria go better. Nigeria go good o. Nigeria go better. Nigeria go good o. Nigeria go better. Nigeria go good o.
Ẹ ǹlẹ́, kí lẹ̀ ń ṣe lọ́wọ́? Bẹ́ẹ̀ ṣe ń dáná lọ́wọ́ ní kíchìn yín. Tẹ́ ń sóúnjẹ tí bàbá òjì àtàwọn ọmọ. Ẹ lè máa gbádùn ètò wa náà lọ.
Tó ń sọ fún wàrà.
Ó ní lómi.
Ìlú tó ń sọ fún wàrà.
Ó ní lómi.
Nigeria go better.
Mr. Emmanuel, welcome to the program. Ẹ kú ìyànjú.
Nigeria go better. Nigeria go good.
Old Court la fìdí kalẹ̀ sí.
Kíkà kó tó wà lówó fún. Ìlú ayé onítọ̀ máa rí sọ.
Ọmọdé, kí ló dé?
Kíkà kó tó wà lówó fún. Ìlú ayé onítọ̀ máa rí sọ.
Kòkò yé ni o. Ó ti sú mi. Ó kàn gédì òun àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀.
Tó lè rọ́ṣọ̀ làwọn yẹ.
Bẹ́ẹ̀ ni wọn ò mọ̀ tó mọ tó rìn sọ.
Onítọ̀ máa rí sọ.
Ṣùgbọ́n wọ́n ń jó sí bíìtì. Àwọn ọmọ léńjẹ léńjẹ. Ìtayé ń lọ yìí ò yé wa mọ́ o.
Níka kó tó lè rọ́ṣọ̀ làwọn yẹ.
Ẹ máa wọ àwọn ọmọ yín nígboro, kí ni wọ́n ń ṣe nígbà tẹ́ ẹ̀ sí ń bẹ̀?
Onítọ̀ máa rí
Ẹ máa yà àwọn ọmọ yín wò lóòrèkóòrè. Wọ́n ń dán nǹkan wò lẹ́yìn yín. Ọmọ 14 years old ló ń gèdè báyìí. Ọlọ́run ọba gbà wá o.
Máa rí sọ.
Tẹ́ bá ń jẹ nǹkan aláta, ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ẹ má rẹ́rìn jù díẹ̀ díẹ̀.
Kẹ́bàá yìí lẹ́sẹ̀ o. Tó kébèrè
Ẹyẹ wá sì wà nílé iṣẹ́ wa ń bí.
Onítọ̀ máa rí.
Kò lè fò lọ láyéláyé. Ìdí tẹ̀ ṣe ń gbọ́ mi kedere náà nìyẹn. Bẹ́ẹ̀ ni orí ètò náà la sì wà. Ẹ kó ìyànjú. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́ ń bẹ̀ yẹn?
Bàbá ní kò kàn wá wà lè sọ.
Bàbá ní kọ̀ọ̀kan wà.
Ó lè kàn ní kò kàn wá ò láfi ní.
Ọ̀rẹ́ mi pàtàkì,
Ká máa fi òtí o.
ẹbí, ọ̀rẹ́, ará, bàbá, bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ sí mi nìyẹn o.
Bàbá ní kò
Ó kó àmójúbà ọmọ tuntun.
lè kàn ní kò kàn máa fi òtí o dàpọ̀.
Mo ní màá surprise ẹ̀. Kò mọ̀nà bíi tí màá gbé yọ. Mo fẹ́ gbé sáyé kedere.
Ó fẹ́ jọ bí èrè o.
Ẹ Babátúndé Williams,
Ìkìlọ̀ ńlá lè yóò láfi ní.
ẹ kú àmójúbà ọmọ tuntun nínú ẹbí yín o.
Tí ò dàpọ̀ yọ̀kọ̀. Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ìdùnnú ayọ̀ ló máa kó wọnú fámílì yín.
Ọmọ fẹ́ jọ bí eré.
À ń fi léyìí kí ọmọ tuntun jòjò lónìí.
Ìkìlọ̀ ńlá lè yìí.
Tá bá ti kúrò lórí ètò, Ọ̀nà abẹ ní GPS ń gbé wa lọ. Ìwọ tó ní GPS ò lè wá bẹ̀ wò, a lè fẹnu júwe. Ẹ rí mi lẹ́yìn ètò, ìwọ tó bá fẹ́ mọ bẹ̀. Gbogbo jíjẹ, gbogbo mímu. La fẹ́ lọ fi wẹ̀ ẹ́. Ọmọ tuntun jòjòló. Welcome to this world. Ọwọ́ ayé ò ní ká ọ. Ìdùnnú ayọ̀ tó mú wọnú fámìlì yẹn kò ní dópin. Ẹ sàmì kẹ̀kẹ́ mi àdúrà jẹ. A padà sórí ètò.
Kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn.
Àǹfààní wà fẹ́yìn náà o.
Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ. Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí kò dákọ̀ lọ́kọ̀. Ó lè kọ́ ọmọlàkejì kò kàn ní sẹ́. Ẹtùlẹ̀ ọlọ́dẹ bá pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ́nà gbọ́ngbọ́n. Ó dé wájú lẹ́ẹ̀kún ó kígbe.
Sórí highway lẹ́yìn wà ní. Ẹ lè máa gbé tòwa náà lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Táwa bá fi lè máa ṣètò nínú mọ́tò wa, tẹ̀ ń wò wá live. Ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ kí n máa wò wá direct. Sásọ òkìlẹ̀ ń tà ní. Ẹ lè máa wò wá. Á gbìyànjú sáyé. Dr. Orlando Ọ̀wọ̀, kọ́lọ̀ ń fọ̀rọ̀ kẹ́wọn. Ẹ rọra máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ni. Irú àwọn orin yìí nìyẹn. Ẹ rọra máa mì díẹ̀díẹ̀. Ṣé ẹ gbọ́?
Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣòbínú, ẹni abínibí ń dání. Nítorí alájọ bí òsì mọ́ o, alájọgbé màlúkú. Alájọgbé òkú wá tó, inú ẹni lòdodo ẹni. Òjò mi, àwọn tàkà wà mí, ẹgbẹ́jú bàbá.
Ní àwìn lágége. Ìtàn ni bàbá ń pa. Gbogbo ọ̀rọ̀ orin bàbá bí ìtàn bí ìtàn ni. Kọ́lọ̀ ń fọ̀run kẹ́wọn o. Bàbá lọ tán, orin sọnù.
Kéèké ẹ bá mi tọ́jú
Ṣèjìlè ìdá. Kí làwọn ọmọ ìsìn yìí ń ṣe? Ìyànjú títí yín kí lẹ fi ń ṣe? Ìwọ onígbàgbọ́ òdodo, níbo ló wà tó ti ń lo ìyànjú ẹ̀?
Ẹ tọ́jú màmá dé màmá ọlọ́tí.
Tútù mi lágége, ọlọ́tí tútù lágége. Bẹ́ẹ̀ náà ló wà ń bí. Ọtí tútù ni bàbá ló ń ta.
Jáde.
Bẹ́ẹ̀ mi ṣe sọ tèmi nìyẹn o.
Bàtẹ́dùn dá wáyé, wọ́n ní bẹ́ẹ̀ ni ó sanwó ilẹ̀ ní dandan.
Ọ̀gá di dandan kó sanwó lẹ̀.
Ẹtún bá àkékọ́rí, ó lóun ò ní sanwó ilẹ̀ dandan.
Ó ká gidi bolẹ̀. Ẹ̀jẹ̀ àwọn ibi tí ó bọ̀rọ̀ rẹ̀ dé.
Ní kàkà kó wọ́n tán, orí ìṣeré.
Bàbá ń sọ̀tàn lọ́wọ́. Yéè!
Ọ̀tà ìkìlú bá rí jọ, wọ́n dáwó ilẹ̀ fẹ́ dùn. Wọ́n ní kó ní kálukú máa dáwó oníkálukú dẹ́yọ owó méjì.
Méjì méjì méjì.
Owó tó fi ṣe
A ní ká máa fètò relax wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe ń tibi iṣẹ́ dé. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń múra náà, ẹ kò múra o.
wọ́n bá dẹ̀ o, bí wọ́n kì í fi jẹun ẹnu.
Kò rọrùn. Kọ́lọ́n fi rọ̀ wá lọ́rùn. Mr.
Abiola Charles, welcome to the program. Ẹ kú ìyànjú. Matthias Owólabí, aríyìn ò bẹ̀ ṣe ń wọlé, ẹ̀ káàbọ̀ sórí ètò wa. Ẹ rọra máa da nǹkan tútù sáyà bí mo ṣe ń ṣe ń bí kẹ́ máa gbádùn ètò wa. Ibi gbogbo láti lè máa transmit.
Bàbá iwájú lẹgbẹ́ wa ó.
Tá a wà nílùú wa lọ́nlọ́n yẹn, ẹ mọ ibi tí mò ń sọ, ẹ máa máa wò wá kedere náà ni. Ọpọ́n ti sún ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀yìn láti ẹ̀dọ́ yàrá ẹ̀ṣẹ̀ máa tẹ̀lé mi lẹ́yìn lọ́ní. Iwájú lójúkú ń gbéṣẹ́ iwájú lọ.
Ọbẹ̀ wọ̀ yóò máa lọ.
Ẹdún jalè o, ó ti fòrú lọ.
Mrs. Elizabeth Modupe, welcome to the program.
Ẹdún jalè, ẹdún jalè o.
Ó ti tún lọ. Old Court ń bí la fìdí kalẹ̀ sí. Ẹ nídìí láti rìn jìnnà kẹ́ ẹ tó rí wa. Everywhere la wà, ibẹ̀ lẹ́ ti máa máa wò wá.
Kí ló fi ṣe àjọ tó kù? Àjọ kìnìún yé, àjọ kẹ̀kẹ́ òyìnbó.
Mrs. Modúpẹ́ aya, mo fẹ́ gbé wọn sáyé. Mo mọ̀ pé ń dráìfù lọ́wọ́ ni o. Bàtà lélẹ́yìí, ẹ má gbẹ́sẹ̀ kó lórí bírèkì o. Ọlọ́run ní jẹ́ kárí kò sí dáadáa. Orí ètò la wà, ẹ kú ìyànjú. Aya bàbá Jòhánù, ẹ má gbẹ́sẹ̀ kó lórí bírèkì. Bàtà ní orin ló ń kọ, ẹ kíyèsí. Bíbélì mi ni mò ń ṣíwò lálẹ́ àná. Ó sọ nǹkan kan fún mi, ó pa mí lẹ́rìn gidi gan. Mo mọ̀ pé ẹ̀yin náà ò ní bìlíìfù ẹ̀, ṣùgbọ́n tẹ bá máa ń ṣí Bíbélì yín dáadáa, ẹ máa máa wò wípé áá, ọ̀gá Sólómọ́ọ̀nù ó ti fẹ́ràn obìnrin jù. So àríbì kan wọn àrí nǹkan fi jọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn obìnrin, ọwọ́ Sólómọ́ọ̀nù lẹ ti bá o.
Ọba orin.
Bàbá ní ọba orin. Solomon 8:8. Mi ò ní kẹ́ ẹ kà, ẹ kàn jẹun tó wà ń bẹ̀ wò ni. Ó ní
Olóko ìyá ìwà ni o.
ẹ fẹ́ gbọ́,
Ọ̀làdé
ẹ ní sùúrù. Àwa ní ọmọbìnrin kékeré kan.
Ìwà rẹ̀ ò dábọ̀.
Kò ń ṣe àkọ́sórí o, ọjọ́ ti pẹ́ tá a ti mọ̀ ọ́ látìgbà èwe. Ìdí ẹ̀ ni wípé a lògbà èwe wa dáadáa. Ó ní àwa ní ọmọbìnrin kékeré kan, àhá, òun kò ní ọmú. Ẹ tẹ̀síwájú.
Father of the nation ni
Kí ni àwa yóò ṣe fún arábìnrin wa ní ọjọ́ tí ó bá fẹ́? Kí ni Solomon jẹ́ kó máa yé wa?
Irújọ́ ẹ̀ ò dábọ̀.
Ọ̀rọ̀ burúkú gbáà ni. Ẹ má rẹ́rìn jù.
Victoria Òdìgbò.
Àwa ní ọmọbìnrin kékeré kan, òun kò ní ọmú.
Mọ́dà Aliyu.
Mo fẹ́ kẹ́ ẹ open bracket, kẹ́ ẹ close bracket. Òun kò ní ọmú.
Is a powerful word.
Kí mi rújú ẹ̀.
Our sister don't have breast. Lẹ́nu Solomon.
Mọ̀dá àsùnmádìgbẹ́ o, kí mi rújú ẹ̀.
Ó sú mi o.
Ọ̀làdédédé dìgbẹ́ kí mi rújú.
Ọ̀rẹ́ bí o.
Dìgbẹ́ kí mi rújú ẹ̀. Níta ọ̀rẹ́ mi o.
Solomoni gan kóbìnrin jù.
Má ṣe dalẹ̀ ọ̀rẹ́ mi.
Dáfídì náà. Ọ̀rẹ́ làwọn méjèèjì. Àwọn ò tọpasẹ̀ wọn o. Bẹ́ẹ̀ ni, a padà sọ́dọ̀ K1 Bàbá Màṣá. Àwọn tó lu kíbọ̀dù, orí wọn pé jù.
Dr. Mọ́gbọ́lá ọ̀ máa fi yìn fọlọ́run bá.
Ìka méjì péré ni wọ́n ń nà.
Ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà.
Ìtumọ̀ ọ̀rọ̀ wọn ò yé wa.
Àìtùnú bẹ mọ́ wá sí mi bẹ lọ́wọ́ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan ni mo lè sọ.
Tó lè ní. Àyè.
Ọba tó lè ní.
Alábínú àmà sá sí.
Ẹja mọ́ọ̀yò wà ń bí lọ́dọ̀ aya bàbá ló ń ta. Ẹja borí gbígbẹ dúdú. Ó dúdú rokoṣo.
Elédùmarè máa fògo fọ́lọ́run ọba.
Ẹ̀yin ẹ̀rà fàlàjì. Ẹ gbé sínú ọbẹ̀ fún pásítọ̀.
Ọlọ́run ayọ̀ mo wojú ẹ o.
Fi sí ẹ̀gúsí fún boyfriend yẹn.
Bá ṣe tàwa bàbá o.
Gbogbo kàtàkàtà tó ń ṣe yẹn, ó máa dópin.
Kójú má ṣe.
Ìgbà yẹn gangan ni wọ́n gan máa fura wípé àìmóúnjẹ rẹ sè kò dẹ́ ṣe pé òmóúnjẹ sè o. Ò kó àwọn èròjà tó nípọn sínú ọbẹ̀ fún boyfriend yẹn.
Mo ti fọ̀rọ̀ mi lọ.
Ní kétékété tó dọ́dọ̀ aya bàbá ló ń ta
Jọ̀wọ́ má
nìṣòro boyfriend ẹ bá dópin.
mi wà.
Ó ń fìdí mọ́lé.
Láyé Elédùmarè mi máa sọ mi lọ.
Torí ẹja borí tó fi ná ọbẹ̀ fún ó ti máa ta yó. Ó bù sẹ́gbẹ̀ẹ́ kan.
Wá jíjẹ mímu lọ lóní.
Ó gbé white rice sílẹ̀gbẹ̀ẹ́ fún un. Ibi tá a máa fètò sí lọ́sẹ̀ ìlélẹ̀ yìí.
Elédùmarè máa jẹ́ káwọ́ kúrò.
Tó bá dẹ̀ tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tún máa máa bá wa lórí ètò ń bí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín síwájú.
Ká má ṣe pàdé ohun tí ó jẹ́.
Old court la fìdí kalẹ̀ sí.
Ká béèrè pé Elédùmarè wà bá wa fàṣẹ sí.
Béèrè lọ́wọ́ ẹ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ pé ta ló ń jẹ́ bàbá ló ń ta.
Ajagun ṣe.
Gbogbo ibikíbi ní gbogbo Maryland ló ti máa ń ta nǹkan.
Wá bá mi ṣe.
Wọ́n fi àwòrán ẹ̀ hàn lórí Facebook.
Ọ̀rọ̀ wa kò dayọ̀. Tètè bá mi ṣe. Kójú má ṣe tì mí o. Kó bá mi ṣe. Ibẹ̀ nìkan pé
Bẹ́ẹ̀ ṣe máa máa wò mí lọ́rẹ̀ẹ́ ní gbogbo ìgbà.
sún fún ọmọ ọ̀hún bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbádùn mi ju tèmi lọ.
Kíá èmi lè gbà bá wa fàṣẹ sí.
Mo ń fẹlẹ́ ìkí wa ni pé ó dàbọ̀.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ.
A kú múra òpin ọ̀sẹ̀.
Ká bá wọn lọ. Ká ṣe wẹ́rẹ́.
Ó dàbọ̀.
Ká ṣe wàrà. Ká bá wọn lọ. Àní ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ.
Ká ṣe
Wàràwàrà ká bá wọn lọ.
Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà.